Hallelujah.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run.
Glory be to God in heaven.
Gbogbo ògo àti ọlá ni fún Ọlọ́run wa.
All glory and honor to our God, the God of promise, the God of covenant, the faithful God.
Ọlọ́run ìlérí. Ọlọ́run májẹ̀mú. Ọlọ́run olóòótọ́. Àṣẹ ọlọ́ba.
We thank you.
Ìwọ ni.
You are.
Ìwọ ló ti ń wà.
You are the one that's been existing, and you will still exist, and you keep existing.
Tí wàá sì máa wà. Wàá tún máa wà. Wàá tún máa wà.
You keep existing.
Lẹ́yìn rẹ̀ ìwọ náà tún ni.
After you, it is you.
Ẹ ṣé.
Thank you.
Ní ọdún yìí, ẹ jẹ́ ó jẹ́ ìtura fún gbogbo wa.
This year, let it be at ease for every one of us.
Ọ̀rọ̀ rẹ tó ń jáde yìí, ẹ jẹ́ kó máa so èso ìgbàlẹ̀.
Your word that is coming out, let it be fruitful.
Kó máa so èso ìgbàlà.
Let it be fruitful.
Lórúkọ Jésù.
In Jesus' name.
Gbogbo etí tó ń gbọ́, kó kà wọ́n yẹ.
Every ear that is listening, you should count them worthy.
Àmín. Àwọn tó ń ran program yìí lọ́wọ́, k'Ọlọ́run kó bùkún fún wọn.
Amen. Those supporting this program, the Lord should bless them.
Kí Nàìjíríà wà lálàáfíà.
Nigeria should be at peace.
Ogun State náà kó wà lálàáfíà.
Ogun State should be at peace.
Ọ̀rọ̀ talẹ́ yìí, kó ráàyè nínú ọkàn àyà ẹnìkọ̀ọ̀kan.
Tonight's message, let it have space in each person's life.
Bàbá, fi ọ̀rọ̀ rẹ yìí, ọ̀rọ̀ ìlérí rẹ, fi jèrè ọkàn.
Use your word, your word of promises to win soul.
Àmín.
Amen.
Hallelujah.
Hallelujah.
Ah, mo ń tẹ̀síwájú nínú àkórí wa.
I'm proceeding in our topic.
Ìlérí rẹ̀ fún ọ fún ìrìn àjò ọdún 2025.
His promises for you for the journey of the year 2025.
Deuteronomy 20 verse 4,
Deuteronomy chapter 20 verse 4, part 2.
part 2.
Nítorí pé Olúwa Ọlọ́run yín ń bá yín lọ láti bá àwọn ọ̀tá yín jà fún yín, láti gbà yín là.
Ó ń bá yín lọ.
For the Lord your God is he that goeth with you to fight for you against your enemies to save you.
Èní ni ọjọ́ 15 oṣù kínní 2025.
Today is on the 15th of January year 2025.
Lórúkọ Jésù, ó kúkú ní fẹsẹ̀ kọ nínú ìrìn àjò rẹ lọ́dún yìí.
In Jesus' name, you will not stumble in your journey this year.
Ìràwọ̀ àti ògo rẹ ní ọdún yìí ló máa bú jáde.
Your star and your glory will shine forth this year.
Àmín.
Amen.
Ìlérí rẹ̀ fún ọ fún ìrìn àjò 2025 part 2.
His promises for you for the journey of 2025 part 2.
Gbogbo ènìyàn ló nílò ọ̀rọ̀ ìlérí
Everyone needs the word of promises for their journey or for whatsoever they want to lay hands upon, for support.
fún ìrìn àjò rẹ̀ tàbí fún ohunkóhun tó fẹ́ dáwọ́lé, fún àtìlẹ́yìn. Gbèdé yẹn dáadáa o.
Listen to the language very well.
Gbogbo ènìyàn ló nílò ọ̀rọ̀ ìlérí fún ìrìn àjò rẹ̀ tàbí fún ohunkóhun tó fẹ́ dáwọ́lé, fún àtìlẹ́yìn.
Everyone needs the word of promises for their journey or for whatsoever they want to start, for support.
Nítorí náà ni ọ̀rọ̀ agbára yìí ṣe ń tọ̀ ọ́ wá.
That is why this powerful word come unto you.
Nítorí ìwọ nílò ìlérí kan tí ìwọ yóò dì mú.
Because you need a promise that you will hold on to.
Jẹ́ n tún èdè yẹn kà sọ fún ọ.
Let me repeat the language.
Nítorí ìwọ nílò ìlérí kan tí ìwọ yóò dì mú fún ìrìn àjò ọdún tuntun.
Because you need the promise that you will hold on to for the journey of new year.
Nítorí náà ni wàásù yìí ṣe ń tọ̀ ọ́ wá láti mọ ìlérí rẹ̀ tí ó ní fún ọ, kí ọkàn rẹ lè balẹ̀ nínú ìrìn àjò rẹ.
So therefore, that is why this preaching is coming unto you to know his promises that he has for you, so that you be rest assured in your journey.
Wò ó, ìwọ nílò ọ̀rọ̀ ìfinilọ́kànbalẹ̀.
Behold, you need the word of assurance.
Ìwọ nílò ọ̀rọ̀ ìmọ̀kànlé
You need the word of the brave word
àti ọ̀rọ̀ ìsinmilé fún ìdánilójú ìrìn àjò 2025.
and the word of assurance for the assurance of year 2025.
Wà á ní pé bí obìnrin bá fẹ́ fẹ́ ọkùnrin,
If a woman wants to marry a man
tí ọkùnrin yẹn bá ti sọ ọ̀rọ̀ tó dáa fún,
and the man has told her good things, she will believe and marry him.
ó máa gbàgbọ́, ó máa fẹ́ pé má wọ́rí, máa tọ́jú ẹ, màá fi ẹ́ lọ́kàn balẹ̀.
That don't worry, I will take good care of you. I will give you rest of mind.
Náà tó bá wá wọnú ìgbéyàwó yẹn, ọ̀rọ̀ yẹn ló máa wà lọ́kàn ẹ̀, toró ti ṣèlérí fún.
And if you get married, it is the word that will be in an heart because he already promised.
Nítorí náà, gbogbo ìlérí Ọlọ́run fún ọ ní 2025 ló máa ṣẹ.
So therefore, the promises of God for you, it will be fulfilled in 2025.
Òun ni máa fi gbàdúrà fún ẹgbẹ̀yìn nínú ìwé Jeremiah 33 verse 14.
That is what I will use to pray for you. In the book of Jeremiah 33 verse 14, that is what I will use as a prayer point.
Òun ni máa fi gbàdúrà fún ẹgbẹ̀yìn. Ìlérí náà sì ṣẹ.
And the promises will be fulfilled.
Wò ó, nígbà tí Mósè ìránṣẹ́ Ọlọ́run kú,
When Moses, the servant of God, died, the Lord came to Joshua and gave him the word of brave word.
Ọlọ́run tọ̀ Joshua wá. Ó fún ní ọ̀rọ̀ ìmọ̀kànlé. Ó fún ní ọ̀rọ̀ ìkíláyà.
The word of brave word.
Kí wọ́n bá bẹ̀rù, kí wọ́n bá ṣojo, kí wọ́n bá rẹ̀wẹ̀sì, àti kí ó lè mọ̀ wípé òun Ọlọ́run wà pẹ̀lú òun.
So that I won't fear, he won't be scared. So that I won't be weary. And so that you will know that the Lord is with him.
Ìyẹn làwọn èèyàn làwọn ọmọ Ísírẹ́lì ṣe wí fún Joshua wípé, Joshua orí 1 ẹsẹ̀ 16 àti 17.
That was why the Israelites told Joshua, Joshua chapter 1 verse 16 and 17.
Joshua orí 1 ẹsẹ̀ 16 àti 17.
Joshua chapter 1, verse 16 and 17.
Wọ́n sì dá Joshua lóhùn wípé,
Ẹ bá mi gbóhùn sókè. Wọ́n sì dá Joshua lóhùn wípé,
gbogbo ohun tí ìwọ pa láṣẹ fún wa ni àwa ó ṣe. Ibikíbi tí ìwọ bá rán wa lọ ni àwa ó lọ. Gẹ́gẹ́ bí àwa ti gbọ́ ti Mósè ní ohun gbogbo, bẹ́ẹ̀ ni àwa ó gbọ́ tìrẹ. Kìkì kí Olúwa Ọlọ́run rẹ kí ó wà pẹ̀lú rẹ gẹ́gẹ́ bí ó ti wà pẹ̀lú Mósè.
And they answered Joshua, saying, "All that thou commanded us we will do, and wheresoever thou send us, we will go. According as we hearken unto Moses in all things, so we will hearken unto thee. Only the Lord thy God be with thee, as he was with Moses."
Ó gbọ́, wọ́n sọ pé kìkì kí á rí Olúwa Ọlọ́run rẹ kó pẹ̀lú rẹ ni o.
He said, "For your Lord God should be with you."
Bí ó bá ti pẹ̀lú rẹ, a ní gbọ́ràn sí ọ lẹ́nu náà sọ nìyẹn.
If he is not with you, we will not obey you.
Torí náà ni ọ̀rọ̀ yìí ṣe ń tọ̀ ẹ́ wá, ó nílò ìlérí yìí kó o sì dì í mú o.
That is why this word is coming to you. You need these promises and you should hold on to it.
Nítorí ẹ̀mí mọ́ mọ ohun gbogbo tí ó wà ní ọkàn ènìyàn pé
Because Holy Spirit knew everything in man's heart that man do fear.
ènìyàn máa bẹ̀rù. Nítorí náà ló ti ṣe ìlérí fún Joshua wípé
That was why he made promises for Joshua.
Joshua orí 1 ẹsẹ̀ 5.
Joshua chapter 1 verse 5.
Joshua orí 1 ẹsẹ̀ 5.
Joshua chapter 1 verse 5.
Kì yóò sí ọkùnrin kan tí yóò lè dúró níwájú rẹ
Kì yóò sí ọkùnrin kan tí ó lè ìlérí ní sà.
It is a promise.
ní gbogbo ọjọ́ ayé rẹ gbogbo.
Bẹ́ẹ̀ ni.
Gẹ́gẹ́ bí mo ti wà pẹ̀lú Mósè, bẹ́ẹ̀ ni èmi ó sì wà pẹ̀lú rẹ.
Bẹ́ẹ̀ ni.
Èmi kì yóò fi ọ́ sílẹ̀, bẹ́ẹ̀ ni èmi kì yóò kọ̀ ọ́.
Àmín.
There shall not any man be able to stand before thee all the days of thy life. As I was with Moses, so I will be with thee. I will not fail thee, nor forsake thee.
Wo, I claim this prophecy, this promise for myself.
Mo gba àsọtẹ́lẹ̀ yìí fún ara mi.
For me, for my children.
Fún mi àti fún àwọn ọmọ mi àti fún ìwọ náà.
And for you too. That he said he will not forsake me.
Ó ní òun kò ní kọ̀ ọ́ sílẹ̀.
Wow, what a promise.
Ìlérí ńlá lèyí.
No one can make such a promise except him alone.
Kò sí ẹni tó lè ṣe ìlérí ìyàtọ̀ sí òun nìkan.
Wàá rí pé bí nǹkan bá lé ènìyàn á máa sá fún yàn.
If things are tough, people will run away from someone.
Ọlọ́run sọ pé òun ò ní sá fún ọ.
The Lord said, will not run away from you.
Òun máa dúró tì ọ́.
He will stand by you.
Òun ò ní kọ̀ ẹ́ lẹ̀.
He will not fail you.
Ọlọ́run náà ló tó ṣe é.
It is only God that is up to it.
Rọ̀ mọ́ ìlérí náà.
Hold on to the promises in Jesus' name.
Ní orúkọ Jésù. Nínú ìrìn àjò rẹ ọdún twenty twenty five.
In your journey year 2025,
Olúwa Ọlọ́run kó yóò wà pẹ̀lú rẹ.
the Lord God will be with you.
Ní orúkọ Jésù.
In Jesus' name, He will not forsake you.
Ẹ kò ní kọ̀ ẹ́ sílẹ̀. Kí Ọlọ́run kó tún lè kọ́ ẹ ní ohun gbogbo.
The Lord should be able to teach you everything that will you do, so that his name can be upon you.
Ní ohun gbogbo tí wàá ṣe. Àti kí orúkọ rẹ̀ lè wà ní ara rẹ. Bí o ti ń lọ ní ìrìn àjò ọdún 2025.
As you're going in the journey of 2025,
Àti bí o ti ń lọ nínú ìrìn àjò ìgbéyàwó.
as you are going in marriage, you need the promise that says,
O nílò ìlérí tí ó wí pé. Deuteronomy orí 7 ẹsẹ̀ 14.
Deuteronomy chapter 7 verse 14.
Deuteronomy 7 ẹsẹ̀ 14.
Deuteronomy chapter 7 verse 14.
Ìwọ jẹ́ ní ìbùkún. Yes, you want to read?
Thou shalt be blessed above all people.
Bẹ́ẹ̀ ni.
There shall not be male or female barren among you, or among your cattle.
Bẹ́ẹ̀ Olúwa ló sọ bẹ́ẹ̀.
Ìwọ ó jẹ́ ẹni ìbùkún ju gbogbo ènìyàn lọ. Kì yóò sí akọ tàbí abo nínú yín tí yóò yàgàn tàbí nínú ohun ọ̀sìn yín.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Mo sọ lórúkọ Olúwa, wàá di ẹni ìbùkún.
I say it in the name of the Lord, you shall be blessed.
Nínú àwọn ọmọ bàbá rẹ, ò ní yolòṣì.
Among your siblings, you will not be wretched.
Nínú àwọn ọmọ bàbá rẹ, ò ní yolórí burúkú.
Among your siblings, you will not be unfortunate.
Ìbùkún Ọlọ́run kó wá sórí rẹ.
The blessings of the Lord shall come upon you in the name of Jesus.
Ní orúkọ Jésù. Àmín.
Amen.
Ìlérí rẹ̀ yìí tún tẹ̀síwájú.
His promises proceed.
Gbogbo ènìyàn ni kó gbọ́. Kó lè fàlà sínú Bíbélì rẹ.
Everyone should hear it and underline it in your Bible.
Exodus orí 23.
Exodus chapter 23,
Ẹsẹ̀ 25 àti 26.
verse 15 and 16.
25 and 26.
Okay, I'm sorry.
Exodus 23 verse 25 and 26.
Exodus 23, Verse 25 and 26.
Ọ̀yá.
Ẹ̀yin ó sì máa sin Olúwa Ọlọ́run yín.
Máa gbọ́ o, wàá máa sin Olúwa Ọlọ́run rẹ. Yes.
Òun ó sì bù sí oúnjẹ rẹ
Wow, òun ó sì bù sí oúnjẹ rẹ àti omi rẹ.
àti omi rẹ. Èmi ó sì mú àrùn kúrò láàárín rẹ.
Ah, Ọlọ́run ò ṣe o.
Obìnrin kan kì yóò ṣẹ́yún.
Wow, obìnrin kan kò ní ṣẹ́. Yes.
Bẹ́ẹ̀ ni kì yóò yàgàn ní ilẹ̀ rẹ. Iye ọjọ́ rẹ ni èmi ó kún.
Ah, hallelujah. Oya, English.
And he shall serve the Lord your God.
Bẹ́ẹ̀ni. O ti gbọ́, sin Ọlọ́run lọ́dún yìí o.
Serve God this year.
Sin Ọlọ́run lọ́dún yìí o.
Serve God this year.
Má jẹ́ kọ́kọ́ di ẹ lọ́wọ́ o.
Don't allow anything to hinder you.
Sin Ọlọ́run lọ́dún yìí o.
Serve God this year.
Kí ìlérí rẹ̀ kó lè ṣẹ fún ọ.
So that his promises will be fulfilled.
Yes.
And he shall bless thy bread and thy water.
Ó ti sọ bẹ́ẹ̀. Àmín.
And I will take sickness away from the midst of thee.
Ọlọ́run ò ṣe é.
And there shall nothing cast their young, nor be barren in thy land.
Amen. Amen. Amen.
The number of thy days I will fulfill.
Wo ohun tí àìsàn ń fojú àwọn èèyàn rí kì í ṣe kékeré.
What sickness is making people go through is not little.
Ó ti wá ń ṣèlérí pé òun máa mú àìsàn kúrò láàrin rẹ̀.
He's now making a promise that will take away sickness from your midst.
Ó ní ṣàìsàn lọ́dún yìí.
You will not fall sick this year.
Ó lóun máa bù sí oúnjẹ rẹ.
Say it will add to your food.
Tàbí kó tó tọ́dún ti bù mí sí.
Before it's finished, it will add another one.
Kò ní tán lórúkọ Jésù.
It won't finish in Jesus' name.
Ó wá ní kò sí obìnrin kan tí oyún máa bàjẹ́ lára ẹ̀.
He said there is no woman that has miscarriage, and no woman will be barren in your house.
Bẹ́ẹ̀ ni kò sóbìnrin kan tó máa yàgàn nínú ilé rẹ̀. Wá gbọ́ tó wá sọ, ó ní ọjọ́ rẹ̀ lèmi ò fi kún.
He said, I will add on to your day.
Ẹ̀mí rẹ̀ á gùn o.
Your life will be prolonged.
Ó ní yàgàn.
You will not be barren.
Gbogbo ẹ̀yin tẹ́ ṣẹ̀ wọlé ọkọ àti wọ́n tó máa ṣìyàwó ní Sátidé yìí, Ọlọ́run yóò pẹ̀lú rẹ o.
Those of you that just got married, and you that will get married this Saturday, the Lord will be with you.
Nígbàkigbà tó bá ṣègbéyàwó, ìlérí rẹ̀ àti májẹ̀mú rẹ̀ yóò ṣẹ fún ọ.
Whenever you get married, His promises and covenant will work for you.
Àmín.
Amen.
Ìwọ ní àwọn ìlérí yìí wà fún.
These promises are meant for you.
Fún ìrìnàjò twenty twenty five.
For journey of 2025.
Bákan náà, ìlérí rẹ̀ wà fún ọ pẹ̀lú nínú ẹ̀kọ́ rẹ àti nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ.
Likewise, His promises is for you as well. In your studies and in your ministry.
Pé nínú ìwé John 14:26.
That John chapter 14 verse 26.
Johannu orí 14 ẹsẹ̀ 26.
John chapter 14 verse 26.
Ṣùgbọ́n olùtùnú náà, Ẹ̀mí Mímọ́, ẹni tí Baba yóò rán ní orúkọ mi, òun ni yóò kọ́ yín ní ohun gbogbo, yóò sì rán yín létí ohun gbogbo tí mo ti sọ fún yín.
Ṣùgbọ́n olùtùnú náà, Ẹ̀mí Mímọ́, Hallelujah. Ó ṣe máa kọ́ mi o. Máa rán mi létí o. Máa ṣe o, ṣe o.
But the Comforter, which is the Holy Ghost, whom the Father will send in my name, he shall teach you all things and bring all things to your remembrance, whatsoever I have said unto you.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Hallelujah.
Hallelujah.
Olùtùnú náà tí a pè ní Ẹ̀mí Mímọ́, tí ó máa kọ́ ẹ, tí ó máa rán ẹ létí, ẹ kí ó kún inú rẹ, kí ìlérí náà lè ṣẹ.
The Comforter, which is called the Holy Spirit, that will teach you, he will remind you, should fill in you, so that the promises will be fulfilled in Jesus' name.
Ní orúkọ Jésù. Wò ó, Olúwa Ọlọ́run ṣèlérí fún Jákọ́bù
Behold, the Lord God made promise for Jacob in his journey
nínú ìrìn àjò rẹ̀ nígbà tí ó ń lọ kúrò ní ọ̀dọ̀ bàbá rẹ̀ lọ sí Paddan Aramu,
when he was departing from his father to Pan Aram,
ní ìlú sí ìlú bàbá ìyá rẹ̀.
to his paternal grandmother's city.
Ọlọ́run ṣèlérí fún Jákọ́bù kí ó lè mọ bí ìrìn àjò náà máa ṣe rí,
The Lord promised Jacob so that he will know how the journey will be,
àti kí ó lè mọ̀ pé òun ń bá a lọ nínú ìrìn àjò náà, kí ọkàn rẹ̀ lè balẹ̀.
and for him to know that the Lord is going with him in his journey, for him to be rest assured.
Nínú ìwé Genesis, Olúwa ṣèlérí méje fún Jacob wípé Genesis orí 28, ẹsẹ̀ 13 sí 22.
In the book of Genesis, the Lord made seven promises for Jacob that Genesis chapter 28, verse 13 to 22.
Ṣùgbọ́n ẹsẹ̀ kan ṣoṣo náà bá mi kà.
But read one verse.
Genesis orí 28, ẹsẹ̀ 13 sí 22.
Genesis chapter 28, verse 13 to 22.
Sì kíyèsí, Olúwa dúró lókè rẹ̀, ó sì wí pé, èmi ni Olúwa, Ọlọ́run Abraham bàbá rẹ àti Ọlọ́run Ísáàkì. Ilẹ̀ tí ìwọ dùbúlẹ̀ lé nì, ìwọ ni èmi ó fi fún àti fún irú ọmọ rẹ.
And behold, the Lord stood above it and said, I am the Lord God of Abraham thy father, and the God of Isaac. The land whereon thou liest, to thee will I give it, and to thy seed.
Ìlérí àkọ́kọ́, ilẹ̀ tí ìwọ dùbúlẹ̀ lé ní ìwọ lèmi ò fi fún.
The first promise. The land whereon thou liest, to thee will I give it, and to thy seed.
Àti fún irú ọmọ rẹ. Ẹnìkan ń gbọ́ mi.
Someone is hearing me.
Ó máa ń ralẹ̀, ó máa ń gbà lọ́wọ́ rẹ.
You do purchase a land and it snatches from you.
Mo sọ lórúkọ Olúwa, eléyìí tó rà gbẹ̀yìn yìí, wọn ò ní gbà lọ́wọ́ rẹ.
I say it in the name of the Lord. The one you bought last will not be snatched from you.
Eléyìí tí wọ́n máa rà yìí, wọn ò ní gbà lọ́wọ́ rẹ.
The one you will buy, they won't take it from you.
Ìkejì, irú ọmọ rẹ yóò sì rí bí erùpẹ̀ ilẹ̀.
The second one, thy seed shall be as the dust of the earth.
Ẹ pé dàbí kò ní yàgò pé àwọn ọmọ rẹ máa tàn kalẹ̀.
You will not be barren. Your children will spread all over.
Ìkẹta, nínú irú ọmọ rẹ ni a ó bùkún fún gbogbo ìbátan ayé.
The third one. And thou shalt spread abroad to the west and be blessed.
Àwọn ọmọ rẹ ò ní yẹ olòṣì.
Your children will not be.
Lórúkọ Jésù, ò ní yẹ olòṣì.
In Jesus' name, you will not be poor.
Ìlérí kẹrin, pé èmi wà pẹ̀lú rẹ.
The fourth promise is that I am with thee.
Ìlérí karùn-ún, èmi ó pa ọ́ mọ́ ní ibi gbogbo tí wọ́n lọ.
The fifth promise, I will keep you wherever thou goest.
Ah, ìwọ tí o fẹ́ travel nínú ọkọ̀ òfurufú, ọkọ̀ ojú omi, ọkọ̀ ilẹ̀, Olúwa yóò pa ọ́ mọ́ o.
You that want to travel in aeroplane, on a ship, On the car. The Lord will protect you.
Ìlú tí ò ń lọ láti lọ tẹ̀dó sí fún ọrọ̀ ajé.
The city you are going to establish for business.
Olúwa ti wí pé òun ó pa ọ́ mọ́ ní ibi gbogbo.
The Lord has said He will keep you wherever and He give you feeding and drinking.
Òun á sì fún ọ ní jíjẹ àti mímu. Wàá lọ láyọ̀.
She will go safely and come back safely.
Wàá padà láyọ̀. Àmín.
Amen.
Ìwé Isaiah 26 verse 3 wípé
Isaiah 26 verse 3 says,
ìwọ ó pamọ́ ní àlàáfíà pípé ọkàn ẹni tí ó sinmi lé.
He will keep you in perfect peace. The heart of whom trusted in thee, because he relied on thee.
Nítorí tí ó gbẹ́kẹ̀lé. Ìwọ tí ó rìnrìn àjò, Olúwa yóò pa ọ́ mọ́.
Those of you that embark on the journey, the Lord will protect you.
Wọn ò ní fi òkú rẹ ránṣẹ́ sí ilé lórúkọ Jésù.
They won't send your corpse home in Jesus' name.
Ìwọ ṣàgbẹ́kẹ̀lé.
Just trust in Him.
Ìlérí kẹfà.
The sixth promise.
Èmi ò sì tún mú ọ bọ̀ wá sí ilẹ̀ yìí.
And I will bring you back to this land.
Ìlérí keje.
The seventh one.
Èmi kì yóò kọ̀ ẹ́ sílẹ̀.
I will not forsake you.
Gbogbo ìlérí Ọlọ́run fún Jákọ́bù, gbogbo rẹ̀ ni ó ṣẹ.
All the promises of God for Jacob, everything was fulfilled.
Gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí.
According to the Holy Scripture.
Ìwé Joshua orí 21 ẹsẹ̀ 45.
The book of Joshua chapter 21 verse 5.
45, 45.
45.
Joshua 21 verse 45.
Joshua chapter 21 verse 45.
Ohunkóhun kò tàsé nínú ohun rere tí Olúwa ti sọ fún ilé Ísírẹ́lì, gbogbo rẹ̀ ni ó ṣẹ.
Ah, my God. Ẹ ṣé.
There failed not aught of any good things which the Lord had spoken unto the house of Israel. All came to pass.
Wo ọ̀rọ̀ yìí náà ló wà nínú ìwé Joshua 23 verse 14.
This is what is written in the book of Joshua 23 verse 14.
Àdúrà mi rè fún ọ.
Here is my prayer for you.
Gbogbo ìlérí tí o ti gbọ́ lé ẹnu Olúwa,
The promises that you've read from the mouth of the Lord, or the one you read in His book, the one you heard from the man of God, I say, everything will be fulfilled in your life in Jesus' name.
tàbí èyí tí o kà nínú ọ̀rọ̀ rẹ̀, tàbí èyí tí o gbọ́ lẹ́nu ìránṣẹ́ Olúwa, mo wí pé gbogbo rẹ̀ ni ó máa ṣẹ nínú ayé rẹ̀ lórúkọ Jésù. Àmín.
Amen.
Olúwa ti ṣe ìlérí o.
The Lord have promised,
Aha. Ó dẹ̀ máa mú ìlérí rẹ̀ ṣẹ.
and He will fulfill His promises.
Ẹ lórúkọ Jésù, ìlérí Ọlọ́run ò ní yẹ̀ láyé rẹ o.
In Jesus' name, the promise of God will not fail in your life.
Nítorí náà, dúró dìrọ̀ mọ́ Jésù kí o fi gbogbo ọkàn rẹ súnmọ́ kí o lè rí ìmúṣẹ ìlérí nínú ayé rẹ.
So therefore, hold on to Jesus and move closer to Him with all your heart, so that you could see the fulfillment of promises in your life.
Ẹ̀mọ́ yóò ràn ẹ́ lọ́wọ́.
The Holy Spirit will help you.
Náà nísìn díẹ̀ nínú àwọn ìlérí rẹ̀ fún ọ fún ìrìnàjò 2025.
Few among His promises for you in year 2025.
Mo ti sọ fún wa, mo ti fẹ́ pé ó máa ṣáájú rẹ.
I've told us that He will go before you.
Olúwa yóò, Ọlọ́run yóò wà pẹ̀lú rẹ.
The Lord will be with thee.
Ojú mi ń bá ọ lọ.
My eyes is going with you.
Lónìí, number 4, Ọlọ́run ń bá ọ lọ.
Fourth one. The Lord is going with you.
Ọlọ́run ń bá ọ lọ.
The Lord is going with you.
Deuteronomy 4 verse 20 verse 4.
Deuteronomy chapter 20 verse 4.
Deuteronomy 20 verse 4.
Deuteronomy 24.
Oya.
Nítorí pé Olúwa Ọlọ́run yín ní bá yín lọ láti bá àwọn ọ̀tá yín jà fún yín láti gbà yín là.
For the Lord your God is he that goeth with you to fight for you against your enemies to save you.
Ọlọ́run ò gbọ́dọ̀ má bá ọ lọ.
The Lord must not do without following you because he knew enemies on the way.
Torí pé ó mọ̀ pé ọ̀tá ń bẹ ní ọ̀nà. Gbogbo ọ̀tá tó fẹ́ dúró sí ojú ọ̀nà rẹ bí olùdènà, gbogbo wọn ní Olúwa máa bájà fún ọ.
Every enemy that wants to stand on your way as an antagonizer, the Lord will fight against them.
Ọkùnrin kan ó fẹ́ rìnrìn àjò pẹ̀lú àwọn ọ̀rẹ́ rẹ̀.
A man wants to embark on a journey with his friend.
Ó wá gbé mọ́tò yà sí ọ̀dọ̀ ìyá rẹ̀ láti dágbére fún pé
He branched at his mother's place to tell the mother that he's embarking on a journey.
òun lọ sí ìrìn àjò. Ìyá rẹ̀ wí pé Ọlọ́run yóò máa bá ọ lọ.
And the mother said, "The Lord will go with thee."
Ṣùgbọ́n ó dá ìyá rẹ̀ lóhùn wípé kò sí àyè fọlọ́run nínú mọ́tò yìí nítorí mọ́tò ti kún.
But he responded that there is no space for God in this vehicle because the vehicle is filled.
Pé àfi tí Ọlọ́run bá máa jókòó nínú búùtù lẹ́yìn.
Unless God will sit in the boot.
Ó sì lọ. Ṣùgbọ́n nínú ìrìn àjò wọn, wọ́n ní accident.
And he went. In their journey, they had an accident.
Gbogbo wọn ló kú.
They all died.
Nínú ìrìn àjò wọn lọ́dún yìí, ò ní sùn náà gbàrà ẹ̀jẹ̀ o.
In your journey this year, you will not sleep in the pool of blood.
Mọ́tò tó bá wọ̀ á máa gúnlẹ̀ láyọ̀.
The vehicle you bought will land safely.
Ọ̀kadà tó bá gùn á máa gbé ẹlẹ̀ láyọ̀.
The bike you take will drop you safely.
Òfurufú nínú plane tó bá wọ̀ kò ní já.
In the aeroplane you bought, it will not crash.
Torí pé Olúwa ti sọ pé mo pẹ̀lú rẹ.
Because the Lord said He was with you.
Tí ọkùnrin yìí wọ́n wá wípé búùtù ni àyè wà fún Ọlọ́run.
And this man says, there is space in the booth for the Lord.
Nínú búùtù yẹn wọ́n gbé kírètì ẹyin síbẹ̀.
They place crate, egg crates in the boot.
Bí mọ́tò ti ṣe bàjẹ́ tó,
The way the car was crushed, they opened the boot.
nígbà tí wọ́n ṣí boot, kò sí ọ̀kan nínú ẹyin tó fọ́ tàbí tí ó sán.
None of the egg cracked or cracked because that was where God was.
Nítorí níbẹ̀ ni Ọlọ́run wà. Wo ibi tí Ọlọ́run bá wà, ààbò dájú.
Where God is, the protection is sure.
Mo sọ fún ẹ ní ọ̀sẹ̀ tó kọjá pé ẹni tó ń gbé abẹ́ òjìji Olódùmarè,
I told you last week, the one that dwell under the shadow of the Almighty, there is no fear of death.
ìbẹ̀rù kú kankan kò sí fún wọn. Lórúkọ Jésù, Ọlọ́run yóò máa bá ọ gbé o.
In Jesus' name, the Lord will dwell with you.
Rántí ìgbà tí wọ́n ju àwọn Hébérù mẹ́ta sínú iná ìléru.
Remember when they cast the three Hebrew in fire, the Bible says,
Bíbélì wípé ọmọ Ọlọ́run tí ó ń jẹ́ Jésù wà níbẹ̀ pẹ̀lú wọn.
the Son of God, which is called Jesus, was there with them.
Ìwé Daniel orí 3 ẹsẹ̀ 24 25.
The book of Daniel chapter 3 verse 24.
Daniel orí kẹta, ẹsẹ̀ 24 àti 25.
Daniel chapter 3 verse 24 to 25.
Ó ní nígbà náà ní Nebukadnessari ọba wárìrì.
Nebuchadnezzar trembled and stood, answered, and told his chiefs that
Ó sì dìde lọ́gán. Ó dáhùn. Ó sì wí fún àwọn ìgbìmọ̀ rẹ̀ pé, àwọn ọkùnrin mẹ́ta kọ́ a gbé sí àárín iná ní dídè?
Didn't we cast three men inside the fire binded?
Wọ́n sì dáhùn wí fún ọba pé, lóòótọ́ ni ọba.
And they answered the king that truly is it the king.
Ẹsẹ̀ 25.
Verse 25.
Ó sì dáhùn wípé, wò ó, mo rí ọkùnrin mẹ́rin ní tútú.
And he answered, behold, I saw four men loose,
Wọ́n sì ń rìn láàrin iná.
and they walk in the midst of fire, and they were not injured.
Wọn kò sì farapa. Ìrísí ẹnikẹ́ni sì dàbí ti ọmọ Ọlọ́run.
And the fourth person present seems like the child of God.
Ọba pàṣẹ kí wọ́n Ṣédraki, Méṣákì àti Abednego jáde láti inú àárín iná wá.
And the king commanded them to bring Shadrach, Meshach, and Abednego from
Nígbà náà ni àwọn ọmọládé, baálẹ̀, balógun àtàwọn ìgbìmọ̀ ọba tí ó péjọ ní wípé,
Then the chiefs of the king that gathered said,
iná kò lágbára lára àwọn ọkùnrin wọ̀nyí.
Fire doesn't have any effect on this men.
Ìkejì, irun orí wọn kò jóná.
Their hair did not get burned.
Ìkẹta, ayé ara wọn kò jóná.
Their body did not get burned.
Mo gbàdúrà fún ọ.
I pray for you.
Ayé rẹ ò ní jóná.
Your life will not get burnt.
Ilé rẹ ò ní jóná.
Your house do not get burnt.
Iṣẹ́ rẹ kò ní jóná.
Your business will not get burnt.
Ìkẹta, wọn ní aṣọ wọn kò sì padà.
The third one, they said the clothes did not change.
Lórúkọ Jésù, ò ní wàkísà.
In Jesus' name, you will not put on rag. The fourth one.
Ooru iná kò tilẹ̀ kọjá lára wọn.
The burning of the flame of fire did not get to them.
Wo àwọn iṣẹ́ tí olùgbàlà ń ṣe nínú ayé àwọn Hébérù mẹ́ta.
What the Savior did in the life of the three Hebrews, those that trusted in him.
Àwọn tí ó gbẹ́kẹ̀lé. Nítorí Ọlọ́run lọ nínú iná pẹ̀lú wọn.
Because God was going with them in the fire.
Ìwọ wo ló ń gbọ́ mi?
Who are those listening to me?
Fún Ọlọ́run láàyè nínú ayé rẹ.
Give God chance in your life.
Kó bá ọ lọ nínú ìrìn àjò rẹ.
He should go with you in your journey so that it will conquer all your enemies.
Kí ó lè bá ọ ṣẹ́gun gbogbo àwọn ọ̀tá onínúbíni. Ní orúkọ Jésù, àrìnyè ni ó máa rìn.
In Jesus' name, you walk in peace.
Bíbélì wípé, Kọ́ríńtì kìíní 16 verse 9.
The Bible says, 1 Corinthians 16 9.
Nítorí pé ilẹ̀kùn ńlá àti àìtà ṣí sílẹ̀ fún mi.
The great and effectual door is open unto me, and many are the enemies.
Ọ̀pọ̀lọpọ̀ sí ní àwọn ọ̀tá tí ń bẹ. Mo sọ fún ọ, ọ̀tá ń bẹ.
I tell you, they are adversaries.
Àfi kí Olúwa Ọlọ́run ọmọ ogun kí ó lọ pẹ̀lú rẹ o.
The Lord of hosts should go with you.
O ò lè dárìn láìsí o.
You can't walk alone without him, so that you overcome the enemy in Jesus' name.
Kí o lè borí gbogbo àwọn ọ̀tá. Ní orúkọ Jésù, Olúwa yóò ṣẹ́gun gbogbo àwọn ọ̀tá yìí.
The Lord will conquer all your enemies.
Number 5.
The fifth one.
Ó ní ìwọ àtàwọn ọmọ rẹ wà fún àmì àti ìyanu.
You and your children are for signs and wonders.
Nínú ìwé Àìsáyà orí kẹjọ ẹsẹ̀ 18.
Isaiah chapter 8 verse 18.
Ọlọ́run olótìtọ́, òwí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀.
The faithful God, the one that says that come to pass.
Ìwọ àtàwọn ọmọ rẹ, ọkùnrin àti ọmọ rẹ obìnrin, gbogbo yín ẹ wà fún iṣẹ́ àmì àti ìyanu.
You and your children, your son and daughters, you are all for signs and wonders.
Ní ọdún 2025, ìyanu ní tirẹ̀.
In the year 2025, yours is miracle.
Ìbùkún ní tirẹ̀.
Blessing is yours.
Ọlá ní tirẹ̀.
Honor is yours.
Ojú rere ní tirẹ̀.
Favor is yours.
Ìrànlọ́wọ́ ní tirẹ̀.
Help is yours.
Àánú Ọlọ́run ní tirẹ̀.
The mercy of the Lord is yours.
Ìbùkún Ọlọ́run ní tirẹ̀.
The blessing of the Lord is yours.
Àtohun rere gbogbo.
And all good things.
Ìwọ àtàwọn ọmọ rẹ, ẹ máa ní ẹ̀rí rere ní orúkọ Jésù.
You and your children, you have good testimony in Jesus' name.
Rántí orí yìí. Jẹ́ kí n lè bá ọ rìn bó ti tọ́ àti bó ti yẹ.
Remember this song. Let me be able to walk with you as I ought to, and the Lord will help you.
Ọlọ́run á sì ràn ẹ́ lọ́wọ́ ní orúkọ Jésù.
In Jesus' name.
Gbogbo ìlérí Ọlọ́run fún ọ,
All the promises of God for you, for your life, will be fulfilled in year 2025.
fún ayé rẹ, ó máa wá sí ìmúṣẹ ní ọdún 2025. Mo parí rẹ̀ pẹ̀lú ìdánilójú ìlérí yìí.
I round it up with assurance of promises.
Jeremiah 33 verse 14.
Jeremiah 33 verse 14.
Wò, ọjọ́ ń bọ̀ ní Olúwa wí,
Ọjọ́ náà, ọdún náà rèé o.
Here is the year
tí èmi ó mú ohun rere náà tí èmi ti lérí fún ilé Ísírẹ́lì àti fún ilé Júdà ṣẹ.
Ṣé o ti gbọ́ báyìí? Ọlọ́run ti sọ bẹ́ẹ̀.
The Lord has said so.
Behold, the day come, saith the Lord, that I will perform that good thing which I have promised unto the house of Israel and to the house of Judah.
Bẹ́ẹ̀ni. Àdúrà mi rèé.
Here is my prayer.
Ọdún 2025 yóò jẹ́ ọdún ìmúṣẹ ìlérí rẹ̀ fún ọ ní orúkọ Jésù.
Year 2025 will be the year of his fulfilling for you in Jesus' name.
Fi ayé rẹ̀ fún Jésù kí Jésù lè máa jẹ́ ọba rẹ àti olùgbàlà rẹ.
Give your life to Christ so that Jesus will be your king and your savior.
Ọlọ́run yóò ràn ẹ́ lọ́wọ́.
The Lord will help you.
Bàbá, mo jíṣẹ́ tó rán mi.
Father, I deliver the message you sent I did not leave anyone and said, I've delivered everything.
Mi ò ṣẹ́ ọ̀kọ̀ọ̀kan kù o. Gbogbo rẹ̀ ni mo ti jẹ́. Mo dẹ̀ ti fi dá wọn lójú wípé o ti ní ọjọ́ ń bọ̀.
And I've assured them that you've said the day.
Ìyẹn ọjọ́ náà rèé.
And here is the day.
Oṣù náà rèé.
Here is the month.
Ọdún náà rèé.
Here is the year.
Tó wípé o máa mú gbogbo ìlérí ṣẹ fún wọn.
That you said you fulfill all promises for them.
Baba, jẹ́ kó ṣẹ o.
Father, let it be fulfilled.
Má jẹ́ ó yẹ̀.
Don't let it fail.
Mú ọ̀rẹ́ ṣe láyé wọn.
Fulfill your promises in your life.
Jésù Olúwa wa. Àmì sọ fún ọ, fàyè rẹ fún Jésù.
Jesus our Lord. Give your life to Christ.
Ọ̀rẹ́ dáadáa ni o.
He's a good friend.
Kò ní dà ọ́. Yóò dára fún ọ.
He will not betray you. It shall be well with you.
Àlàáfíà Ọlọ́run yóò bá ọ gbé.
The peace of God will dwell with you.
Pè mí kí n gbàdúrà fún ọ.
Call me, let me pray for you.
WhatsApp mi kí n send message sí ọ.
WhatsApp me, let me send this message to you.
Torí o nílò àdúrà.
Because you need prayer.
Jẹ́ kí n fi ọ̀rọ̀ ẹnu mi, jẹ́ kí n fi kún
Let me add the word of my mouth to you.
Yóò sì dára fún yín.
It shall be well with you.
Jápàdé lọ́jọ́ 8 ní Rock City, 8:30 to 9 ní Wednesday, 101.9 FM.
Let's meet next week on Rock City, 8:30 to 9 p.m. on Wednesday. 101.9.
Àlàáfíà Ọlọ́run yóò máa bá yín gbé.
The peace of God will dwell with you.
Pè mí kí n gbàdúrà fún ẹ.
Call me, let me pray for you.
WhatsApp mi.
WhatsApp me.
Àlàáfíà.
Peace.